Ọwọ́ ti tẹ Dúpẹ́ Onítìrí, àṣírí ẹ̀ ti tú. Ṣé a sọ fún yín? Àwa sọ fún yín pé tí wọ́n bá lọ fógún ọdún, ìṣẹ́jú kan lòtítọ́ máa bá. Ọwọ́ ti tẹ Dúpẹ́ Onítìrí, ọwọ́ ti tẹ̀ wọ́n àti Black Lion, ọwọ́ ti tẹ̀ wọ́n. Ṣé a sọ fún yín? Àwa sọ fún yín pé arábìnrin yìí, irọ́ ló ń pa láti bẹ̀rẹ̀. Ẹ gbàgbọ́. Mo fẹ́ lè sọ pé mi mo kọ́kọ́ jáde tí mo kọ́kọ́ wá jáṣẹ́ Dúpẹ́ Onítìrí. Fún ẹ̀yin tẹ́ bá rántí, níjọ́ yẹn mo jáde fún Ṣóyẹ Kó Rí Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, mo jáde fún Ṣóyẹ Kó Rí Bẹ́ẹ̀ àtìyá Onítìrí tí gbogbo ayé ní ẹ ó support Yèyé Dára, kìnnìkan kìnnìkan, bla bla bla. Ìyẹn ọ̀rọ̀ ẹ̀yìn nìyẹn. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, ilẹ̀ ti mọ́ bá wọn, ọwọ́ ti tẹ̀ wọ́n, àṣírí wọn ti tú. Ah! Kábíyèsí Elédùmarè, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run. Kó tó di pé mo dé orí ọ̀rọ̀ Dúpẹ́ Onítìrí, kódà gbogbo bó ṣe fún lówó, gbogbo everything, gbogbo bó ṣe gbéṣẹ́ fún, gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Dúpẹ́ Onítìrí ó ti ń ṣe registration political party kan lọ́wọ́ báyìí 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 báyìí. Òun ló pè ní IYP, Independent Yorùbá Party, Independent Yorùbá Party. Ṣùgbọ́n ó parọ́ fẹ́yìn pé IYP yẹn Indigenous Yorùbá, òun parọ́ ẹ̀ fún yín. Tó bá dàbí rọ́, ẹ̀yin tẹ́ jẹ́ ọ̀jọ̀gbọ́n, tẹ́ jẹ́ amọ̀wé, ẹ write INEC, ẹ confirm kọ tí mò ń sọ yìí. Ó ti ń process ẹ̀ lọ́wọ́, àfi tó bá lọ stop process yẹn. Bí mo ṣe sọ̀rọ̀ yìí, IYP, Independent Yorùbá Party, Dúpẹ́ Onítìrí ó ti process political party kan lọ́wọ́ báyìí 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 báyìí. Gbogbo ẹ̀yin tí ẹ̀dẹ̀ ti lọ forúkọ yín lẹ̀ lóríṣiríṣi, ẹ̀yin ni member, ẹ máa retí membership card yín, bóyá ẹ fẹ́, bóyá ẹ fẹ́. Now, kí n tó bọ́ sórí ọ̀rọ̀ ẹ̀ gangan, ah, kábíyèsí olúwa mi, Ọlọ́run Olódùmarè, mo kí ẹ Ọlọ́run, mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé. Mo wá darí kíkí mi, mo fẹ́ darí ẹ̀ sọ́nà mẹ́ta, nítorí wípé téèyàn bá ṣe dáadáa, ẹ jẹ́ ká sọ ọ́. Téèyàn bá ṣe ohun tẹ́nìkan ò ṣe rí ní dáadáa, ẹ jẹ́ ká pọ́nlé. Kábíyèsí Elédùmarè, ah, kábíyèsí olúwa mi Ìgbòho Òòṣà. Àwọn dìdìrìn kan á ní ó ti sọ Ìgbòho dọlọ́run, ó gọ̀, ó ò lè process nǹkan tó ṣẹlẹ̀ ló ṣe ń sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká lọ wo Chief Sunday Ìgbòho dáadáa o, kó má jẹ́ Jésù tí wọ́n ló ń bọ̀ lóde yìí. Mo sọ fún yín, mo ní èèyàn ò ní dárí sọ Chief Sunday Ìgbòho kó má lu pàkúté ayé. Ó dìjẹrin lẹ́ni tí Chief Sunday Ìgbòho sọ̀rọ̀ lórí TikTok, tí wọ́n fún Dr. Garus Galolo, tí wọ́n fún lésì wípé ààbò fẹ́ ṣòfò. Ó sọ pé Tinubu ò má wọn. Ṣé wọ́n ti mú Bọ́dẹ́jọ Gúnmi tí wọ́n ń supply àwọn terrorists ní oríṣiríṣi nǹkan? Ǹjẹ́ Nàìjíríà government ti mú wọn? Ǹjẹ́ mo tó bà mí lẹ́rù nígbà tí màá jí láàárọ̀ yìí, n tó bà mí lẹ́rù ni wípé headline tí mo kọ́kọ́ rí ni wípé federal government ti lọ gbé Bọ́dẹ́jọ. Tó bá dàbí rọ́, ẹ lọ wò online. Federal government wọ́n ti gbé Bọ́dẹ́jọ. Olóyè sọ̀rọ̀, ó sì rí bẹ́ẹ̀. Mo sọ fún yín pé ẹni tẹ́ ń wò yìí, ó yàtọ̀ sẹ́mi àtiwọ́, ó yàtọ̀ sẹ́mi àti ìwọ. Má jẹ́ káwọn kọ́kọ́ tì ẹ́ láti fi ọwọ́ ara ẹ fi ba ayé ara ẹ jẹ́. Èrè kí ló fẹ́ jẹ́ fún ẹ tó bá fi ọwọ́ ara ẹ balẹ̀ ayé ara ẹ jẹ́? Owó kúkúkú tí wọ́n ń fún yín tó ń tì yín jáde kẹ́ wá sọ̀rọ̀, ẹ má lu pàkúté ayé. Ẹni bá ń bá sinmi jà ó nísinmi, àgàgà tó bá tún wá jẹ́ ìsinmi tó wà lórí ààrẹ bí irú bàbá wa olóyè Sunday Igboho.
Gbogbo ayé ló mọ̀ pé Bọ́dẹ́jọ tó jẹ́ president àwọn Miyetti Allah, gbogbo ayé ló mọ̀ pọ̀ wẹ́ ò mọ̀ lórí bó ṣe ń pa wá nílẹ̀ Yorùbá. Òun náà ló tún lọ dá private army sílẹ̀ tí wọ́n filẹ̀ ńgbà yẹn. Bí mo ṣe bá yín sọ̀rọ̀, bàbá Tinubu ti pàṣẹ, wọ́n ti palẹ̀ mọ́ wèrè. Ìgbòho ò ní sọ̀rọ̀ kó má rí bẹ́ẹ̀. Kódà ẹ máa wò ó, ẹ máa rí pé láìpẹ́ yìí, tí gómìnà ò bá lọ fọwọ́ síbi tọ́wọ́ ń gbé ẹ́, àwọn ogun ọ̀run á jẹ́ káwọn tó ń tì lẹ́yìn kan palẹ̀ mọ́ òun náà kí wọ́n gbé. Kí lẹ fi ń ṣeré yìí? Ọ̀rọ̀ Ìgbòho máa yàtọ̀ sí gbogbo nǹkan tí ẹ máa ń sọ yìí. Ọ̀rọ̀ olúwa mi Ìgbòho òòṣà, ó máa yàtọ̀ sí nǹkan tẹ̀yìn ara bí yìí ń sọ yìí. Ẹ mọ̀ Ìgbòho, kábíyèsí Elédùmarè. Ó yá nísìnyí, declaration táwọn Biafra ṣe ní ibo ló dé? Ẹ̀yẹn jẹ́ kí Chief Sunday Igboho jáde kó wá ṣe declaration, kẹ́ wá wo ohun tó máa ṣẹlẹ̀ láìpẹ́ láì jìnnà. Yorùbá máa gba òmìnira. Ẹni tí ó bá fẹ́ jẹ́ kó ṣojú òun, ó lè lọ gbé nǹkan jẹ. Ìwọ tó bá sọ pé ojú ẹ̀mí ẹ̀kọ́ ni Yorùbá ṣe máa gba òmìnira, ó lè tètè lọ gbé nǹkan jẹ báyìí, torí Yorùbá máa tó gbòmìnira láìpẹ́ yìí. Olúwa mi dé tán. Bẹ́ẹ̀ ni ntẹ́ bá gbọ́ lẹ́nu wa, confam ni. Apá àti wèrè ẹnu kọ́ ló fi ń ṣe, ọjọ́ orí kọ́ ni wọ́n fi ń ṣe. This is not a game of age or of you know this is a game of loyalty. This is a game of integrity. Yeah, this is a game of submission. Abẹ́ òkú lọ ẹ̀yìn ọ̀tá wa. Ẹ wo, ẹ lọ fọkàn yín balẹ̀. Ọmọ Adéyẹmọ dé tán. Ntẹ́ bá gbọ́ lẹ́nu mi, confam ni. Ẹ lọ fọkàn yín balẹ̀. Ṣe pé mò ń sọ fún yín látijọ́ yìí pé ẹ lọ fọ T-shirt yín, ẹ lọ lu bàtà tẹ máa ń lò, iṣẹ́ ti fẹ́ bẹ̀rẹ̀. Mo tún wá fi àsìkò yìí, mo fi dúpẹ́ lọ́wọ́ brother mi dáadáa, brother mi Sami Japan. Tó bá sọ pé èèyàn lèèyàn, èèyàn ní Sami Japan níwájú Ọlọ́run àti ènìyàn tí wọ́n ń pè jẹ́ ìrírọ́. Mi gba one one naira rí lọ́wọ́ Sami Japan. Wọ́n wá bóyá tó bá wá rí fídíò yìí, bóyá wá lè ní máa bí agbọ́ponú fẹ́sẹ̀tì studio kìíní kan tó tẹ̀wó sí mi. Ìyẹn wà, ìyẹn wà, ìyẹn wà. Mi ìgbà ₦1 rí lọ́wọ́ wọn. Ṣùgbọ́n Sami Japan, lágbára Ọlọ́run, gbogbo nǹkan tí ẹ bá ń dáwọ́lé á máa yọrí sí rere, fún pé ẹ̀yin náà ti padà róòtọ́ nísìnyí. Bẹ́ẹ̀ ni ìjà ti dópin ni. As a matter of fact gan, mi ìjáde rí fún wọn mi because èmi jẹ́jẹ́ òye mo máa ń wà. Téèyàn bá rí mi, màá rí. Mi ò mọ̀, mi mọ̀ Mr. Sa kódà káàjọ sọ̀rọ̀ rí. Ọwọ́ lè ti pè mí rí kí n má mọ̀ páwọn ni o, but pé bí Sami Japan gbà, ṣùgbọ́n èèyàn ní Sami Japan lóòótọ́. Wọ́n lè fìgbà kan tẹ̀lé Onítìrí kan ṣoríṣiríṣi, kò má tà, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Inú movement la wà. Nínú movement, èèyàn máa ra arọ́, máa rò ó tọ́. Ó dìgbà tó bá di òun kéèyàn tó lè sọ pé ẹni tó ń ṣòótọ́ rèé. Ṣùgbọ́n inú mi dùn, mo bá brother mi Sami Japan, mo bá wọn yọ̀, mo bá wọn dúpẹ́ wípé wọn ò jẹ́ kó pẹ́ jù kí wọ́n tó ṣe kí ni kó tó ṣe about turn. Bàbá mi olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n ní kí gbogbo wa ká anybody, anybody, ká má bu anybody mọ́. Kódà ìyá wa, ìyá Brown, mo kí yín. Ìyá Brown, ìyá Ayọ̀ Brown, mo kí yín, mo kí yín, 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 mo kí yín láì lè kí yín tán. Abiyamọ ni yín. Àwa mọ̀ pé ìjà dé lórí dòwe, ìjà dé òun lórí dòwe. Èèyàn dáadáa làwọn méjèèjì tí mo dárúkọ yìí. Wọ́n lè padà tẹ̀lé Onítìrí, kò ní mínì ọlọ́yẹ̀bẹ̀ wo ni ọ̀dẹ̀ tí pé kò sọ́nà ń bẹ̀. Onítìrí fún ara ẹ̀, ẹ máa pé láìpẹ́ yìí wọ́n máa gbé wálé ẹjọ́, torí láìpẹ́ yìí tó tiẹ̀ tún wá jẹ́ pé gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé tí wọ́n ti padà, tó jẹ́ àwọn èèyàn tó ní ìtumọ̀, àwọn ẹni tó ní ìtumọ̀ nu ayé tí wọ́n tẹ̀lé. Ojú Queen Bee náà ti lànà ọ̀hún. Àwọn tó kù lẹ́yìn Onítìrí nísìnyí, àwọn tí Onítìrí tó jóun ló ń bọ́ wọn, Bíi Prince Adémọ́lá Ọbárẹ̀wọ̀n, gbogbo nǹkan tí Lady K sọ pé Prince ṣe, òótọ́ ni wọ́n ṣe. Tó bá dẹ̀ sọ pé àwọn ò ṣe, kó jáde. Mo fi Ọlọ́run búra, nǹkan tí wọ́n lérò, àwọn bá wọn gbé síta. Prince gan ò jẹ́ sọ pé ó wà wọ́n mọ́. Prince Ọbárẹ̀wọ̀n, wọn ò jẹ́ sọ pé àwọn ò ṣiṣẹ́ fún Onítìrí. Wọn ò jẹ́ sọ pé gbogbo nǹkan tí Lady K sọ yẹn pé wọ́n ní Lady K ń pa. Tó bá tó bẹ́ẹ̀, kó jáde kí wọ́n wá sọ, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé recording jáde. Ẹ̀ ní ṣoríire. Prince wà náwọn tó bá Yorùbá Nation jẹ́ kó tó di pọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ wá ń gbé dìde padà báyìí. Bẹ́ẹ̀ ni Onítìrí yóò léèyàn kankan nílé. Prince àtàwọn kọ̀ọ̀kan tẹ́bí ń pa lónítìrí lò. Prince ló mobilize fónítìrí ní gbogbo South West, táwa dẹ̀ mọ bó ṣe ń lọ. Ẹ wọ́n pín ọ̀pá ṣiṣẹ́ wọn ní Lady K pa ni. Òótọ́ ni wọ́n ohun tẹ́mi gan mọ̀ ni, tí mo dẹ̀ láwọn tó jẹ́ living witness tí wọ́n lè confirm pé lóòótọ́ lóòótọ́, gbogbo ohun tí Lady K sọ, òtítọ́ ọ̀rọ̀ ni. Lady K ò parọ́ mọ́ Prince náà, ṣùgbọ́n àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, wọ́n ti pè mí, wọ́n ti bá mi sọ̀rọ̀ ni mo ṣe ń wo Prince Ọbárẹ̀wọ̀n. Wọn kì í ṣe ẹni tó jẹ́ kéèyàn fojú rẹ̀ wò. Kí ló fẹ́ tí Ìgbòho ò ṣe fún wọn kó tó di pé wọ́n bọ́ọ̀sì lè ṣe Sunday Ìgbòho, olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá tí ń process bí wọ́n ti fẹ́ gbé wọn travel? Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, mo ti ń bá Prince gbowó pé wọ́n fẹ́ ṣe treatment ẹsẹ̀ wọn gbà kan, ṣùgbọ́n nígbà tí mo rọ́wọ́ tí wọ́n lọ lò ni mo ṣe ra step back. Àwọn Odùduwà TV radio tí o gbẹ́jọ́ ń tẹ̀lé, ṣé wọ́n rí condition yìí látijọ́ yìí? Wọ́n dá sí náà. Èmi lèmi sọ pé òkè má bá yín gbowó, account number yín náà dẹ̀ mo fi sílẹ̀, mi ò fi tèmi lẹ̀. Tábà ní bóyá máa bí fẹ́ fi yín pawó, nọ́mbà yín ni mo filẹ̀ direct pẹ̀lú phone number yín ni mo fi sílẹ̀, and people reach out to you. Nígbà tí mo dẹ̀ rí wípé ẹ ti ṣe àwọn nǹkan kan, gbà tí màá ti ń jọ sọ̀rọ̀, tó wá di pé àwọn Odùduwà TV radio tí wọ́n wá pé ìyẹn ni mo ṣe yọwọ́, because wọ́n máa battalion lèmi. Ṣọ̀gbọ́n apá bàtà apá jọwọ́jọwọ́ etí ẹ̀. Ọkùnrin làdá tí ó bá ń Ṣọlá Ọlọ́run, tí ó bá ń ṣe pé máa bí gan pé ni n tá à ń sọ ẹ̀kọ́ la máa sọ. Ẹ̀yin ẹ̀wẹ̀wẹ̀, Ọlọ́run ni ò dojú ti ọmọ Adéyẹmọ. Prince, iṣẹ́ tí wọ́n ṣe, iṣẹ́ pé kójú ti ọmọ Adéyẹmọ ni, iṣẹ́ pé kí ọmọ Adéyẹmọ má jẹ́ nǹkan kan mọ́ ni iṣẹ́ tí Prince ṣe. Wọ́n lè mọ̀, wọ́n dẹ̀ lè má mọ̀, because he's doing it because of money. Ṣé màá ní mi sọ bẹ́ẹ̀ ni? Atabo ń tọrọ ọwọ́ Prince ni àbí epo àbomi ni mo tọrọ lọ́wọ́ wọn rí ni? Bẹ́ẹ̀ ni, ojú ayé yé ni mo ti ń sọ yìí. Gbogbo ọ̀rọ̀ tí Lady K sọ pátápátá, òótọ́ ọ̀rọ̀ ni. Ìtí wọ́n tí sọ tí mi gbọ́gbọ́n, òótọ́ ni. Bẹ́ẹ̀ ni, it deserve it. Ẹ̀yin tí a jọ ń tẹ̀lé Ìgbòho, tí a jọ ń lọ rally káàkiri, tá a dàbí ọmọ ìyá, tó ní tìrì wá dé lójijì, tó dẹ̀ ti hàn sí gbogbo ayé pé obìnrin yìí, irọ́ ló ń pa, character assassinator ni, ó fẹ́ wá ba orúkọ sí Sunday Igboho jẹ́ ni. Kí ló yẹ kẹ́ ṣe? Kẹ́ ṣe about turn. Tí Prince bá dẹ̀ fẹ́ ṣó pé bí àwọn lẹ́pọ̀n lọ́wọ́ àbí bákan bákan, kọ́ jáde kó wá dìbò ọ̀rọ̀ tí mo sọ yìí. Mo fi Ọlọ́run bá búra, tí mi bá escalate everything, kẹ́ call me bastard, kẹ́ náà mu àlè ní mí. I'm not a bastard, ṣùgbọ́n kẹ́ náà mu àlè ní mí. Àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn tí wọ́n pè mí ni mo ṣe dákẹ́. Èmi, kí lẹ́ fi ń ṣeré yìí? Èmi kèémi ò ń jìjà ẹ̀bí. Ìjà tí màá jà tó máa wá padà ní máa dọ̀bálẹ̀ fún yín kí máa bẹ̀bẹ̀, mi ní ṣe láyé mi. Tẹ́ bá jẹ́ kínú bí mi àti ẹ̀yin àtẹni tó ń gbé yín kiri, àtẹni tẹ́jọ́ ṣe mobilization, a máa dárúkọ everybody síta, wọ́n á kó anybody. Ẹ jẹ́ lọ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ̀yin tẹ̀lẹ̀ ń gbèjà Prince, ẹ̀mẹ́ntẹ́ máa gbèjà ẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ má stain orúkọ yín, torí anybody tó bá ti ń gbèjà Prince, ẹ Ó fẹ́ jẹ́ ohun tó kọ̀ dùn mí ni pé ọ̀pọ̀ tó ń gbèjà Prince, ṣùgbọ́n ẹnìkan ṣoṣo nínú àwọn tí ó ń gbèjà ẹ̀ ni mo respect. Ẹnìkan ṣoṣo ni mo respect ní àwọn tó ń gbèjà Prince, ẹni àdèjọ wà media ni. Bẹ́ẹ̀ ni, that is the only person I'm respecting. Gbogbo ẹ̀yin yòókù tí ẹ̀ ń gbèjà Prince níwájú mi, ẹranko ni yín. Yes, torí ẹni tó bá ń ṣe ẹranko, ó ò ní máa gbèjà ẹni tó mọ̀. Ẹni tá à ń sọ̀rọ̀ yìí, ẹni tá a mọ̀ ju gbogbo yín lọ ni. Èmi àti Prince ti jẹun rínú abọ́ kan náà. Èmi àti Prince ti sun orí bẹ́ẹ̀dì kan rí. Èmi àti Prince àtijọ́ la ojúlẹ̀ báyìí rí tílẹ̀ fi mọ́. So táràtà bá dalẹ̀ èèyàn kò ní dúyàn bí aráalé. Aráalé ni Prince, aráalé ni wọ́n. Lóòótọ́, gbogbo ọ̀rẹ́ a sì lè padà yanjú ẹ̀, ṣùgbọ́n ohun tó ti bàjẹ́ ṣó lè padà? Ẹ wo iye èèyàn tó ti kú látara ń pé ẹ kò ṣiṣẹ́ fún ìyá Onítìrí. Ẹ wo iye ẹ̀mí tó ti ṣòfò inú movement. Àwọn akọni ọmọ tó jẹ́ pé wọ́n dúró tán yányán, lóbìnrin, lọ́kùnrin, ló ní. Mo mọ̀ pé a máa ya gbogbo ẹ̀yọ́ ọmọ Onítìrí lẹ́nu pé mo sì wà láyé gbé à. Ọlọ́run tó dá àwa nìkan ló lè pa wá. Ọlọ́run ní fi kú wa lé yín lọ́wọ́. Gbogbo ọwọ́ tẹ nà là ń rí, gbogbo àṣàsí yín là ń rí, ṣùgbọ́n eré là ń fọmọ ayò ṣe. Tí ṣìgìdì bá fẹ́ tẹ́, á ní kó gbóhùn lọ sódò lọ́wẹ̀, nítorí wípé a kì í béèrè aṣọ dúdú lọ́wọ́ ojú ilé, a sì kì í béèrè aṣọ àkísà lórí àkìtàn. Gbẹ́gun bá ṣẹrẹ, wọ́n bá ṣe bẹ̀ ọ̀nà ìgbàlẹ̀ láti ń forí jì í. Eléyìí tẹ̀mí sọ̀yà sọ gbé ni, torí pé kí ni olúmukú ló kọ́ tá à ń pè fá. Ẹ̀wẹ̀ má gbé mi ìjìnà now. Àṣírí Onítìrí ti tú sí gbogbo ọwọ́ àwọn tó ń bá ṣiṣẹ́. Wọ́n ti rí nísìnyí pé wọ́n san owó fún ni. Onítìrí ti wá padà di ẹni yẹ̀yẹ́. Onítìrí, how market? Èmi ò tí ì ṣe ṣó fún ẹ o, torí àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, wọ́n ní kí n fi ẹ́ lẹ̀, pé mo ṣàmọ̀ pé àwọn tó máa ń wò mí pọ̀ gan, pé traffic tí mò ń control in 24 hours kò kì í sọ̀rọ̀ 50,000, pé kí n torí ẹ̀ kí n jọ̀ ọ́. Wọ́n bẹ̀ mí ni o. Mo fi Ọlọ́run ṣẹ̀rí, wọ́n bẹ̀ èmi ni, wọ́n dìídì bẹ̀ mí personally. Àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn ni mo ṣe rọra dákẹ́. Àti Prince yẹn náà, ẹ̀bẹ̀ fẹ́ tán lé ẹlẹ́bẹ̀, kí dẹ̀ má dàbí aláṣejù ni mo ṣe dákẹ́. Tẹ bá tún jáde, tẹ bá tún ṣe voice note fún Lady K, abẹ́kọ̀ lọ ṣe voice note fẹ́mi tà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 , ẹ ní ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ ní ṣe bẹ́ẹ̀ mọ́, torí àwọn tẹ́ ń lò nílé, ta ti rí confirmation wọn, ta ti mọ̀ wọ́n. First of all, tó bá pick wọn, ẹ wọ́n á mú wọn wá, wọ́n á mú ìjọba délé gbogbo ẹ̀yìn yòókù. Ẹ̀ ní ṣoríire. Yorùbá Nation movement ò kí ń ṣeré. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, èmi tí mò ń sọ̀rọ̀ yìí, Yorùbá Nation ló fà á tí mo fi sá kúrò nílé. Gbogbo yín lẹ mọ akitiyan mi, kò ṣe ṣeréṣeré. Ẹ wò, kí n gbé ẹ lẹ́ẹ̀kan sí i. Mo dúpẹ́ lọ́wọ́ brother mi Sami Japan, torí pé ẹni bí ẹni, èèyàn bí èèyàn òun ni wọ́n. Yes, aláàánú ni wọ́n. Bàbá mi dìídì pè mí pé Masbi, ò gbọ́dọ̀ sọ̀rọ̀ sí Sami, ò gbọ́dọ̀ sọ̀rọ̀ sí Ìyá Brown, ò gbọ́dọ̀ sọ̀rọ̀ sí gbogbo àwọn ẹni yìí, ẹ fi wọ́n sílẹ̀. Kò ṣolóyè nìkan ló bẹ́ mi, wọ́n pọ̀ tó bá mi sọ̀rọ̀. Mo dẹ̀ wò pé jẹ́ let it go. Àwọn tí wọ́n lè gbà kan lọ́wọ́ mi náà nìyẹn. Ìyá Ayọ̀ Brown, mo kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí sílànà òtítọ́ àti òdodo. Bàbá mi Sami Japan, mo kí yín káàbọ̀ sórí ìlànà òtítọ́ àti òdodo padà, torí pé ọmọ ìyá ni wá. Ìjà dé lórí dòwe. Ẹ jẹ́ kí gbogbo àjọ sowọ́pọ̀, ẹ kájọ sowọ́pọ̀ ká lè débi tí à ń lọ. Dúpẹ́ Onítìrí, your game is up. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, Dúpẹ́ Onítìrí àti Black Lion, wọ́n wà ní Áfíríkà báyìí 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 báyìí. Bẹ́ẹ̀ ni, ẹ ṣáà dúpẹ́ páwọn èèyàn ti bá mi sọ̀rọ̀. Ohun tá à ń wí kọ́ là bá máa wí, torí pé Màá jẹ́ kẹ́ mọ̀ pé gbogbo nǹkan tẹ́ ń ṣe kọ́wọ́ mi báyìí ló wà. Bẹ́ẹ̀ ni, ẹ dẹ̀ má worry, ẹ stay tuned. God bless you all. Ẹ má gbàgbé láti like, share, comment, kẹ́kọ̀ọ́ notify, kẹ́kọ̀ọ́ opinion yín sí comment section. Ó wà very very important. Oòduà gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀.